Bí mo ṣe wà yìí, màá mọ ohun tí mo fẹ́ àti nǹkan tí mi ò fẹ́.
You cannot come to my place without inviting you.
I am your girlfriend. I am your woman.
And I have a lot of you in my hand. Ewé tí túṣu fòdè kòkò bí èyí mi.
Èmi máa jẹ wọn mọ́, ṣùgbọ́n mi jẹjẹkújẹ.
Mo pàdé ọmọkùnrin kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ìràwọ̀ ẹ̀ tàn ju gbogbo àwọn tí mo ti ń rí sẹ́yìn lọ.
Sọ́jú wa kọlù.
Ṣé màmá gbọ́dọ̀ gbọ́ pé wọ́n kú ní báyìí?
Ọmọkùnrin ti fi tán nígbà kan lọ́wọ́ rẹ̀.
Kẹlẹ́wé.
Ọba ajé gangan lẹni tó ọlọ́kọ́ ajé lásán ní bẹ lára rẹ̀. Ọba ajé sì rèé lágbára láti kápá ajé fún alára rẹ̀.
Ṣé kò ń ṣe pé o ti ń rìnrìn àjò kan tí ò dáa?
Ó mọ̀ mí dáadáa. Ìwọ la tọ́nà mi ń bọ̀ mọ̀ mọ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ó máa ń bẹ lọ́wọ́ mi o. Mágẹ̀rẹ̀ jayé orí mi. Ọmọ tó bá ṣiṣẹ́ dédé ní láti lásìkò.
Can you keep a distance?
Look at me. I mean, kò sí nǹkan tí Sister Tọ́lá yín lè ṣe tí mi lè ṣe. I can even do much better.
Hey. Shani, Shani.
Kò sí big deal nínú nǹkan tí mo wọ̀ yìí.
Ẹ máa dìde báyìí. Ẹ wá gbé mi lọ sí báǹkì yín. Gbogbo owó tó wà nínú àkáǹtì yín, ẹ wá fi ta èmi lọ́rẹ. Ẹ kó fún mi.
Ó ti di ṣíṣe.
My wife is here today, the backbone of this enterprise.
Tẹ́ ẹ̀rọ fáwọn làwọn fi ṣe lẹ́kọ̀ọ́kọ́, tẹ́ ẹ̀rọ fún gbìdìgbì fi ṣe yẹ̀wò ọ̀rá sẹ́gẹ́dàgbà, tẹ́ ẹ̀rọ fún sẹ́gbọ́n olùkóso ní fi pagi pọ̀pẹ̀. Ẹlẹ́mọ ní ìka o, ẹlẹ́mọ ní ìka o, kòkò mọ̀ ká ẹ̀rọ ọ̀fà yìí mọ̀ ká alákà àgbàkà wà wọn òṣèkàrí ká wọn mi kẹsẹ̀ ń yọ ká onípẹ̀rẹ̀ ìkàn bíbí lóde ẹ̀ka.
Àyà rẹ ní ń já, bóyá yóò kú kó lè kú o.
Obìnrin ló kọ́ fún mo ṣe sí.
Aṣẹ́wó ni, torí tó bá ń ṣe aṣẹ́wó ni o ò ní máa fi ọkọ rẹ̀. Stupidity ni, kò make sense.
Kí ló ṣe ọ̀rẹ́ ẹ̀ tó ń bínú tó tó yẹn? Ṣàlàáfíà ni.
Hi, ma.
What's your name?
Ṣọlá, ma.
Ṣọlá.
Yes.
It is important I see him as soon as possible.
Sórí láàrin èmi àti ọ̀rẹ́, láàrin èmi àti ẹ níbi tá a bá dé, problem ṣe bẹ̀rẹ̀.
Bí mo ṣe wà yìí, màá mọ ohun tí mo fẹ́ àti nǹkan tí mi ò fẹ́.
Not right. I'm your girlfriend. I'm your woman.
I have lot of girlfriend. Owó obìnrin ni mò ń ṣe. I have it all over 36 states. I do what I like. I spend my money.